Olè jàgùdà fìríǹdì ọ̀kẹ́ o, alọ́kó ló ń kígbe. Olè ọ̀fọ̀n fìríǹdì ọ̀kẹ́ o, alọ́kó ló ń kígbe. Olè jàgùdà fìríǹdì ọ̀kẹ́. Ọ̀gá mi àwọn ẹ̀fọ́ tó gba Skilicious. Ah, very dirty man, very dirty man. Àṣọlẹ̀ ni ẹ́. Ó ti gbé wọn landicap, ó ti gbé wọn trabayé, ó ti gbé àwọn ọmọ Nàìjíríà tá owó NGO tó dá sí ẹ lọ́wọ́, ó ti fi purchase car. Ọmọ àlè, olè mọ́rán ẹlẹ́yin, ó máa pọ́nlá. Nǹkan kékeré náà fi as in náà fi test integrity ẹ pé, ah, ṣé bọ̀bọ́ yìí ní integrity lóòótọ́, bó ṣe máa ń sọ, bó ṣe máa ń ṣe. Àṣọ lórí burúkú ni ẹ́. Tí wọ́n bá rán ẹ ní ẹyin, very dirty man, wàá jí pọ́nlá. Olè ní ẹ, ọ̀fọ́n ní ẹ. Gbogbo ẹnu òṣì tó ń ṣe bí ìgbà tẹ́ pé èèyàn Ọlọ́run ni, àṣeyín èṣù. Mo ti mọ̀ náà. Ta ló máa tẹ̀lé wèrè Ìdúmọ̀tà? Olórí burúkú, very dirty man. Àmọ́ mission ẹ̀, ó wá láti wá rape àwọn ọmọ Nàìjíríà ní odò sí olè. Ọmọ òfò, ó ti jẹ́wọ́ bó ṣe jẹ́. Ọmọ àìjẹbẹ̀rí, ọmọ Ọ̀ṣun, ọmọ kóun máa jẹ́ yèyé. O kàn wá from nowhere, o kàn ń drag àwọn èèyàn anyhow láti gain attention àwọn ọmọ Nàìjíríà. Ṣó dẹ̀ ti tán? Ṣojú wọn ti ṣá gbogbo NGO ẹlẹ́sìn ẹ̀ ń fún ọmọ nobody, ọmọ tí ò jẹ́ kankan, ẹ lọ ń fi billions of naira, ẹ lọ ń kó sí. Ẹ mọ̀ pé ó máa fowó kíní kan jàrò sọ o. Very dirty man, ó fowó mugun jàrò sọ o. Ó yà fowó yín jàrò sọ. Èmi ò bẹ́ẹ̀ wí jàre. Ọmọ ọlọ́mọ, ọmọ ya ń gun Porsche àbí kìí ṣe lórúkọ mọ́tò tí mo rí tó bó ṣèmi náà ń kọ́ nígbà tọmọ burúkú, ọmọ òṣì tó rẹ́sẹ̀ wèrè, ó yà bú ní bùkúbù. Don Jazzy kú tiẹ̀ o. Àtẹ̀yìn gbogbo ọmọ Nàìjíríà rere náà, májò bàjẹ́ dẹ̀ lẹ́ wá ń ṣe o. Àmẹ́ni tẹ́ gbé fún yìí, olórí burúkú ọmọ ni, ó ti bá ti yín jẹ́. Ta ló ṣe máa tẹ̀lé wèrè mẹ̀ṣọ́ náà tí ò ní yọ olórí ibú, tí ò ní yọ olè? Ta ló máa tẹ̀lé wèrè mẹ̀ṣọ́ tí ò ní jalè? Mi ì tí ì rí. Èèyàn á bó lè ṣe rẹ̀ ní jalè. Olórí burúkú ọmọ òfò yẹn, ọmọ ẹ tapá ti tan tapá tẹsẹ̀ yẹn, òun ló ba tiẹ̀ jẹ́. Tapá tẹsẹ̀ yẹn ló kó bá very dirty man, òun ló kọ́ ọmọ ṣe ń jalè. Sea dog, sea dog, ọdún ni mi ò tiẹ̀ ń wù ẹ̀ náà, wàláì mi tiẹ̀ ń wá, but èyí tán bá gbé wá kàn ní tiwa wá analyze ẹ̀. Kò sí nǹkan tí mo fẹ́ wá ṣe lọ́dọ̀ ẹ̀ torí ó wà ó tiẹ̀ relevant at all. You are not relevant. So jóná, irú voice wo ni voice ẹ̀ yẹn náà? Àkọ́kọ́ náà, voice ẹ̀ ṣe ló máa irritate, ó wá dà, ó wá já sóró. So voice ẹ̀ wá dàbí mi báwo tẹ̀ kí tiẹ̀ mo fẹ́ ṣé wọn bí ẹ kí ni what dog yẹn, kí ni tó máa ń ní ìwò níbi ẹnu tó gba champion báyìí lọ́wọ́ àwọn lion nínú igbó láìpẹ́. Àsongo àsongo bọ́nàwé sórí bí kìnìyàn ṣe máa ń dún. Ṣòwò tí àwọn lion bá catch kan ní ọmọ yẹn máa ń dún tárí wàhálà ìbò ṣe ń hó bí ẹ̀rọ lọ́gì nìyẹn. Wàá ṣèkó díẹ̀, wàá ṣèdè, ohun ẹ̀ wá ń já pé ṣé Ìbàdàn ni ẹ́ ni. Wàá ṣèdè, ó bá sọ̀rọ̀, wàá tún lọ lókà. In fact, ó tiẹ̀ mi mọ, mi tí tiẹ̀ tí mọ mi, voice ẹ̀ yẹn ò bá mi lára mu rárá. Ṣe ló ń ṣe ṣá àwọn ọmọ tí bàbá wọn ò bá tọ́jú wọn. Mo wá wọ àwọn ọmọ yẹn, innocent kínní ni wọ́n, child ni wọ́n, ò sọ mi ò bú wọn, innocent. Mi ò bọ́ ọmọ lọ́mọ. Irú tí ò bá ṣe pé lórí burúkú àgbáyé tẹ́lẹ̀ ń tẹ̀lé, tí ò bá ṣe pé ó máa ń mú tọmọ mọ́ wọn, kò sí nǹkan tá a fẹ́ fi ayé mi ò bọ́ ọmọ lọ́mọ, but voice ẹ̀ yẹn ò dá o. Bí a kò lọ upgrade, lọ upgrade ààrẹ, tó bá upgrade ààrẹ tán, kò ṣẹ̀ wá di speaker. O ò já rárá rárá, o ò ní o àwọn kan wà tó máa ń pè lólóhùn iyọ̀. Ohùn ẹ̀ ò dá rárá. Ohùn ẹ̀ máa ń sound bí atarodo. Ṣọ̀pá atarodo dẹ̀ ni, kò ń ṣọ̀rẹ́ ojú, kò ń ṣọ̀rẹ́ etí, kò ń ṣọ̀rẹ́ ọwọ́ rárá. Olórí burúkú ẹ̀, kí ló máa gbẹ̀yìn? Ẹ̀kọ́ àná náà ló máa ń gbẹ̀yìn àlèṣẹ́. Àní nǹkan tó máa gbẹ̀yìn yóò ní dáa. Ọba bíntín ó ṣe ju títí ẹ lọ, tí ẹ kọ́ lákọ̀ọ́kọ́. Wèrè mẹ́ṣọ́ tẹ̀dẹ̀ ń tẹ̀lé.
Àṣàmẹ́gun ó dẹ̀ ṣe ju tiẹ̀ lọ, wo tiẹ̀ tí ṣe kankan. Ìgbà wo ló bẹ̀rẹ̀? Voice ẹ̀ ò dùn. Lọ bèrè tí ò bá ṣe pé àwọn wèrè yẹn wọ́n mọ̀ pé irin kanrin tí wọ́n ń tẹ̀ wọ́n ń dọ́dọ̀ tí wọ́n ń bì, wọ́n mọ̀ pé kan jù kan lọ. Voice tiẹ̀ ò ṣe rárá. Ṣé wọ́n ní voice ni? Ṣé wọ́n ní ohun tó fi ń ṣe show ni? Ìwọ tó wàá máa fẹ̀ fún tí wàá ṣe ohun tínrín. Ah, wàá mọ tó bá ń pariwo gan, wàá ti máa gbọ̀n lóhùn pẹ̀pẹ̀pẹ̀. Ṣé lè ṣe dẹ̀ lè ṣe? Ṣé o dẹ̀ lè ṣe, o dẹ̀ lè follow yèyé mọ̀ṣì yìí? Ṣé o dẹ̀ lè follow ẹ̀ for 5 years báyìí? Ẹ̀kọ́ àti ni mò ń gbẹ̀yìn kánìkan máa ẹja ohun tí ó gbẹ̀yìn yín. Olúwa ló ní Bísí, ó ṣe ju tiẹ̀ lọ. Olúwa ló ní Bísí pé èèyàn ń ṣẹrú láyé, olórí ẹrú one ó give up, second olórí ẹrú ọba bíntín ó jápa. Ṣé wàá rí bí wà tí dìndìnrín dìndìnrín mẹ́ẹ̀ṣọ́ olè dúmọ̀tà yẹn, ẹjọ́ ń ṣọ́ra yín ni bíi rat and cat ni, ẹjọ́ ń ṣọ́ra yín ni. Mo rí i tó ń dì mọ́ ẹ dúnà ẹ wèrè mẹ́ẹ̀ṣọ́. Kí ló tó wá yọ́ tán bíi tọ́rọ́? Kí ló tó yọ́ tán bíi tọ́rọ́ báyẹn? Mo mà dáre jọ tiẹ̀ dúró náà. Ṣé ìwọ ò ṣé àwọn wo ló ṣé wọ́n ló fún rẹ ní fashion doctor ni, àbáwọn kan, àbáwọn olórí burúkú ló fún ẹ ní fashion doctor náà? Àkọ́kọ́ nìyẹn. Secondly, ṣé ìwọ òun ò kí ń ṣe party kí kó wà colourful, kó pé interior téèyàn máa rí gan-an, kó ríyàn tiẹ̀ máa touchy, kó ríyàn máa dàrú pé no interior lélẹ̀, kéèyàn fẹ́ dákú? Ṣé Christmas party tó ṣe yẹn, ṣé party nìyẹn ṣá? Ó dẹ̀ ní billionaire ní ẹ ṣá. Ṣé ìwọ gẹ̀ẹ́sì ṣé òun wáìnì ni? Irú party wo ló ṣe yẹ? Wo tent, wo irú tent ìwọ no. Ṣó mọ̀ nísìnyí, wàhálà àwọn ò bá má drag ẹ̀. Tó bá jẹ́ pé òun máa fọ́, tó bá jẹ́ pé òun máa fọ́ pé báyìí lórí báyìí ló ṣe, kò sí nǹkan tí mo fẹ́ fi kí mo fẹ́ drag ẹ̀ fún, kò sí nǹkan tí mo fẹ́ gbà bẹ́ẹ̀. But wọ́n ló ní billionaire ní irú Christmas party tó ṣe yẹn, aláwẹ̀ kò yẹ kó máa ṣerú party yẹn. Kí ló tó máa ń yẹ̀yẹ́ àwọn fans ẹ̀ náà? Kí ló tó máa ń yẹ̀yẹ́ ẹ gbogbo àwọn followers, àwọn tó ń tẹ̀lé ẹ náà? O tún wá ẹ tún worú tent ayé àtijọ́ tó gbé síbẹ̀ yẹn, kó o tiẹ̀ wá lọ gba hall àbí kó lọ wá bá kan kó rà á pa kó ká. Ṣé báwọn yòókù ẹ̀ ṣe ń ṣe nìyẹn? Ṣé bí Dorcas ṣe ṣe nìyẹn? Torí gbogbo àwọn tó ló ga nínú ayé tó ló jù lọ nìyẹn. Ṣé bá ṣe ń ṣe nìyẹn? Ṣé wo ò rí interior burúkú níbi party Dorcas ni? Ó mà lọ gba hall ni. Àlọ́ ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti labaskẹ́ṣì, ó ti dojú bí ẹsẹ̀ tẹ́lọ̀. Àtiwọ́ àti Cdog olórí burúkú yín, ẹlẹ́yìn ṣe party, ẹ̀ tún ṣe show. Ìbẹ̀lẹ̀ tí ń rọ́mọ ọkọ lẹ tí ń rọ́mọ àlè. Ìyàwó Bobrisky dóná, ṣé kò sígbà táwọn Caro White àbí kí bí Caroline tá à ní padà tag wọn kọ́ fọkọ ẹ ṣe ambassador wọn o? Ambassador Caroline bí a Caro White rẹ̀ náà ń pè ní. Ṣe nìyẹn bó ojú gbà, ó bó ojú yẹn to the extent pé gbogbo layers tó, as in, ó bò to the last layers ni. Ìyàwó Bobrisky, wo bí tiẹ̀ inú ẹ̀ bíbi débi pé ṣe lóhùn ẹ̀ ṣe tírírírírí kí nìkan náà. Àní réṣù, àní gbèjà yàn dáràn o. No, ẹ fẹ́ lè lomi mo eléyìí bá ti fẹ́ dákú. Ẹ wo mi tiẹ̀ lè rẹ́rìn járe, eléyìí bá ti fẹ́ dákú torí those ohun tínrín bí ohun ẹni tán fún bí ìgbà tí ẹni tí wọ́n tó swallow pounded yam tó wá fún lọ sí dọ̀gá, ayé ẹ̀ ti bàjẹ́. Olórí burúkú wèrè mẹ́sàn olòṣì ọ̀tọ̀ lẹ́ni tó máa ṣe party, àwa analyze ilé ayé ẹni yẹn. Wàrà ò dẹ̀ rí party gidi ṣe. Ṣé irú party tó yẹ kó o ṣe nìyẹn? Wọ́n náà wo tent, ilẹ̀ tó ń ṣúgà àrínà rójú àwọn tó kò síná, kò sí kan. Ah, sorry baby, ayé ẹ̀ ti bàjẹ́ o baby.